Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ògèdè ọmọ ẹyẹ Àyìndé náà ọba orin o, ẹ̀wọ̀n lè rè é sí. Àlókèdè ọba ẹyẹ Aláìndé náà ọba orin o, ẹ̀wọ̀n lè rè é sí o lọ́wọ́
Bring it down, bring it down, DJ, bring it down. Uncle Femi, I've been the one calling your name. Hey, ní kí àṣeyọrí nínú
Orí ẹni láti ká.
Oníṣèlú, wọ́n tún ṣàṣeyọrí.
Òun náà ṣáláàjì kì ó.
He's an honorable.
Orí ẹni tètè lọ, orí ẹni tètè lọ.
Please, thank you so much.
Tètè ló lọ́wọ́ sórí ọlọ́lá má pè mí rán níṣẹ́. Ògèdè ọbẹ̀ yẹ.
Okay, so Uncle Femi will present this gift.
Àyìndé ọba orin o. Àwọn lè rè é fún sí o.
Hello, good afternoon, everybody. Ẹ̀yin ìyá o, ẹ̀yin ìyá o, ẹ nawọ́ sókè, ẹ̀yin ọwọ́ tí mo nà sókè yìí, mi ò ní fi gbọ́mọ sí láyé mi o. Ẹ mú wá síbi ẹni orí mi o, kò ní gbàbọ̀dé, ọmọ mi ò ní gbàbọ̀dé, ẹni ojú mi ò ní rí bí, ẹnu mi ò ní kó bá mi, ẹsẹ̀ mi ò ní jẹbi pọ̀nà. Ẹ wá náwó yẹn sí mi, ẹlẹ́mi Jẹ̀lílì o, èmi Fẹ́mi Adébáyọ̀ o, ògo tèmi ò ní wọ́ mi, ìràwọ̀ mi ò ní mú òkun, ẹ ní mọ̀ bànújẹ́ láéláé fúnra yín látẹ̀wọ́. Ẹ jẹ́ kí gbogbo apánupọ̀ ká ní Adédúrà kò ní bàjẹ́ fún ẹ láéláé. Ẹni Adédúrà ò ní sunkún láéláé. Ìdí tí mo fi ń ṣàdúrà yìí ó kéré nítorí pé kò wọ́pọ̀ nínú kéèyàn kan ṣoṣo kọ́ rẹ̀ rò pé àwọn opó ló kù. Wọ́n máa ń sọ yìí pé Ọlọ́run lọ́kọ opó, Ọlọ́run lọ́kọ àgbàlagbà. Òkè tọ́pọ̀ èèyàn bá ti fìyàn lẹ̀ lọ bí ìgbà tọ́lọ́run kejì ẹ̀ fi lẹ̀ lọ ni. Téèyàn kan bá wá dìde tó ní tóun fẹ́ máa ṣe rèé, tó dẹ̀ ń ṣe ní gbogbo ògbà, tọ́lọ́run dẹ̀ ń fún ṣe, tọ́lọ́run ń kun. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan níwọ̀n bá gbàtàgbára mi ká mo sọ fún ìjọba, mo ní tọ́mọ yìí ṣe ẹgbàá lọ́wọ́ ẹ̀, ẹ sọ́ dariwo, ẹ jẹ́ káwọn èèyàn jàǹfààní ẹ̀ púpọ̀, káwọn èèyàn jàǹfààní ẹ̀ rẹpẹtẹ, ẹ ní mú sí láéláé. Put your hands together for Adediwura Gold. O ò ní ṣì jẹ ẹni títí ẹ ti bàjẹ́ pátápátá ò ní bẹ́ẹ̀ ṣe. Gbogbo ẹni tó bá ba ṣàmì pátápátá ẹni máa padà sí burúkú. Gbogbo òṣèré tó wà ń bí lẹ́yìn ayé àfiwá hàn sí dáadáa ni o. Ẹ ní kábàámọ̀ pé wá bí lágbára Ọlọ́run, èyí tó tún bọ̀ lẹ́yìn rẹ̀ àtijọ́ pé ní ṣe lánàá bí lọ́dọ̀ Ọlọ́run ọlọ́lá haúlá wala quwwata illa billah rẹ̀ ìlú ẹ̀sìn. Ẹ má ní ọ̀rọ̀ mi pọ̀ torí pé mo lè má láǹfààní láti sọ ló jẹ́ kọ́kọ́ ṣàdúrà yẹn, àdúrà mo bá wọlé. Ẹ sọ pé àdúrà wa gbà. Àǹtí ní orúkọ Adédiwúrà Gold, wọ́n ní kí n pírẹsẹ̀ntì ẹ̀bùn yìí fún yín. Nílọrin tí mo ti wá, tí a bá fún obìnrin kan nírú eléyìí, ẹkún ẹkún ayọ̀ ló máa fi gbà á, nítorí pé a máa sọ pé ebi ò tún nípa òun mọ́ láíláí.
Bẹ́ẹ̀ ṣe ní ₦500 tó kéré tó yẹn, ó ṣàgbà ẹlòmíì. ₦500 ò ní ṣàgbà wa. Àwa la máa pe owó ránṣẹ́, owó ò ní rán wa ń ṣẹ́. Ilé ìtọ́wá gbé fún yín lé ní pé kẹ́ ẹ máa fi pawó. Á jẹ́ ìbẹ̀rẹ̀ oore nínú ìgbésí ayé ní agbára Ọlọ́run. Ẹ yá, ẹ dẹ̀ fi rà. Ẹ ní máa gbogbo àtọ́ bá ti ń lò. Ẹ ṣàbóṣe àdúrà kan àbí méjì ẹ máa fi ránṣẹ́ sáde Diwúrà àti gbogbo àwọn táwa ń bí lọ́jọ́ tòní. Ẹ ní máa padà sí burúkú ní orúkọ Adédiwúrà Gold mo present ní ẹ̀rọ ìlọ́ta yìí. Pictures, please.
It's the opportunity. Kódà. Awesome. Ah, ẹ tún bá wọn jó. Yeah. Like one. Yeah. All right. Hey, hey, Uncle Femi's in the building, ladies and gentlemen, you already know. Honorable Lega. Hey. All right, one time. All right. Hey. What? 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 What?
Yeah. Yeah, my name is Femi Adebayo. I'm an Hollywood actor. Okay. All right, as you can see, we are here for Giving is Fun. That's a program by Adediwura Gold. She's been doing this for quite some years now, and this is another edition. And today, she's giving out gifts to 500 widows and empowering 40 widows. This is really, really good, and I'm really impressed, extremely impressed.
What's your advice for the rich Nigerians and the government?
Well, first and foremost, I will want to advise the government based on what we are doing right now. I want to like let the government take over this event. They should partner with Adediwura Gold to ensure this program is done in a larger form. God bless you. And of course, to the youth and the Nigerians at large, I want to say, let us all go out en masse to vote as voting is approaching. Let us vote for the right candidate. Let us vote for who we believe can do it, can deliver, and make us happy. God bless you. Hope, yeah.
The mic in your hands, sir. Please shout out to your fans watching Face TV Africa live on YouTube.
All right, great guys. My name is Femi Adebayo. Keep watching Face Africa on TV. All right. Face TV. Hi guys, my name is Femi Adebayo. Keep watching Face TV on Face
Quickly. We're going to move on with.
All right, guys. Yeah, my name is Femi Adebayo. Keep watching Face TV Africa on YouTube. Cheers.
Thank you.
Má sì rí bá ti ṣe o.
Rashida Tijan. Rashida Tijan.
Ìgbà tí n bá ti pé kí tọmọ ẹnìkẹ́ni yóò bá mi máa rí bá ti ṣe.
Mommy Oshodi, okay. Mommy Oshodi, please.
Ògbọ́n bí mo ṣe ń wí tòkun bọ̀ pẹ́ bí ọmọ yèyé táyé ṣe. Wọ́n yóò mọ láwa mi. Máa gbọ́ bí mo ṣe ń wí.
Mommy Mommy Lawson, please come here.
Máa rí bá ti ṣe.
For gas. Kòfó Ọdúnsìn. Kòfó Ọdúnsìn. Jùmọ̀kẹ́ Balógun. Jùmọ̀kẹ́ Balógun.
Ìgbàkigbà kí n ìgbà tí n bá ti pé kí ẹnì kejì yóò bá mi.
Bọ́sẹ̀ Àjàyí. Lanre Razak. Jáde jọ, thank you. Alájà Idris.
Máa rí bá ti ṣe.
Alájà Idris.
Máa rí bá ti ṣe.
Alájà Alájà Idris.
Máa rí bá ti ṣe o. Àwa rí
Ìyálọ́lá. Ìyálọ́lá.
Ìgbà tá ó bá ti pé kí tọ́
Risikat Raise your hand, please. Can I see you? Who's raising hand?
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.